Olórí Wúràọlá o, abiyamọ kì í gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta tí wéré, yọjú sí wa.
Ẹ̀rù bà òkú orí wa. Mọ́ bẹ̀rù, torí àlátọ́ ọlásọmọ rẹ ló jẹ́ aríníyì.
Kò sí ohun tí ó ṣọmọ rẹ, ọmọ ẹ á wá bẹ́ ẹ láyà tàlàáfíà. Àmọ́ dídí ọmọ rẹ, ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ sì ní fúnra ara rẹ̀ ewu ni.
Sọ fún kábíyèsí wípé adájọ́ mọ̀ sí asọ̀rọ̀ mọ́yẹ̀, bírú wọn bá sọnù, ó di dandan ká wá wọn rí o.
Ṣó o wá gbọ́, tọmọ rẹ bá dé, kábíyèsí gbọ́dọ̀ máa kẹ́ lójú gbogbo ohun tó bá fẹ́ òní kábíyèsí máa ṣe fún un.
Ọ̀rọ̀ yìí tóbi títí ká fọ̀bẹ.